Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, àǹtí àtẹ̀gùn à ń lọ sí abala eléyìí tí a ó máa fi kásẹ̀ tó ń lẹ̀ fún tòní, ó ń lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ni, wọ́n sì jẹ́ ẹni tí wọ́n nímọ̀ nípa ètò ọ̀rọ̀ ààbò. Bẹ́ẹ̀ ni, bákan náà ni wọ́n tún jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ Adéyẹmí Federal University of Education, eléyìí tó wà nílùú Ondo, nípínlẹ̀ Ondo níbí. Orúkọ àlejò wa ó ní Ọ̀gbẹ́ni Sunday Babalọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Òjíire, àlejò wa.
Ẹ ṣe, àtọkùn.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ní, ṣàlàáfíà lẹ́yìn náà wà?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun tẹ́ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Òjíire fún tòní.
Ẹ ṣe, àdúpẹ́ sir.
Inú wa dùn sí.
Thank you, sir.
Ẹ̀yin èèyàn wa nílé o, ohun tí a tún fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló tún ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ ààbò. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, òwe Yorùbá bọ̀, wọ́n ní bí iná ò bá tán lórí, wọ́n ní ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Bẹ́ẹ̀ ni, ìdí tí a tún fi fẹ́ ṣe àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ètò ààbò nìyí. Láìpẹ́ yìí, ó ní ìròyìn fi léde pé àwọn kan ni wọ́n so pàǹpá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí lọ sí agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì rèé kó àwọn ọmọ iléèwé àtolùkọ́ àti àwọn adarí iléèwé, wọ́n kó wọn papá mọ́ra, wọ́n sì jí wọn gbé lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ohun tó tọ́ àti ètò ìwádìí tó gbọgbọ́n pẹ̀lú àjọ ọlọ́pàá àti àwọn àjọ elétò ààbò lórí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ ní ọjọ́ kan náà, ó tún ní àwọn ọmọ ẹgbẹ́gun aṣèrùbàlú, ìyẹn Boko Haram, ó ní wọ́n ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Borno, tí àwọn náà tún kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan ní papamọ́ra, tí wọ́n sì tún jí wọn kó lọ bákan náà. Èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno yìí, ó ní àwọn olùwòye ni wọ́n fi sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ọmọ ogun tó pawọ́pọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ti ṣe ṣùtá fún ẹni tó jẹ́ igbákejì ọmọ ẹgbẹ́ ogun àwọn aṣẹ̀rùbàlú, ìyẹn ISWAP, ó lè jẹ́ pé ìgbẹ̀san rẹ̀ àbí ìdálóró rẹ̀ ó ló ń kan wọ́n lára bí ìgbà tí eéwo bá ń kan ni, ló fà á tí wọ́n fi lọ kọlu àwọn iléèwé ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ 42 tí wọ́n kó wọn sá lọ. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bí a bá ṣe àlàkalẹ̀ àgbéyẹ̀wò rẹ̀, ètò ààbò náà sì ni. Àlejò wa, kí ló fà á tó fi dàbí ẹni pé ọ̀rọ̀ ètò ààbò yìí ó fẹ́ jọ mọ́ iná tí ò tán lórí, tí ẹ̀jẹ̀ rẹ̀ ò sì fẹ́ tán léèékánná?
Ẹ ṣe, àtọkùn. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ará ilé. Ṣe rí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, torí tiwa ní tiwa. Tá a bá ń sọ ọ̀rọ̀ ètò ààbò lágbàáyé, ọwọ́ tí àwọn orílẹ̀-èdè tó kù, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lágbàáyé, tí wọ́n fi ń mú ètò ààbò ní orílẹ̀-èdè wọn, ó yàtọ̀ sí bí àwa ṣe ń fọwọ́ mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé a ò lè máa ṣe nǹkan kan ní ká máa gba ọ̀nà kan láti máa ṣe nǹkan kan, ká máa retí èsì àbá tó yàtọ̀ sí eléyìí tí à ń ti rí tẹ́lẹ̀.
tó yàtọ̀
Ṣe rí ọwọ́ tí ìjọba fi mú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ ni. Eléyìí ló fà á tó jẹ́ pé tí àìsí ètò ààbò tó ń tàn káàkiri ilé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi kankan tó yọ sílẹ̀. Ṣe rí tí mo fi sọ pé ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀, ẹ rí i pé ní àkókò kan ní ìfiléde kan jáde, mo tẹ̀ bó tẹ̀ pé mo yànnà náà ìfiléde yẹn pé kì í ṣe fún aráàlú tó fẹ́ dá ìpayà sílẹ̀ ní àkókò gbà yẹn, pé lóòrèkóòrè ó ní àwọn agbófinró tí wọ́n máa ń pín information, eléyìí tá a mọ̀ sí intelligence sharing. Lákòókò gbà yẹn, rí i pé ó fẹ́ dá ìpayín keke sílẹ̀, pàápàá jùlọ àwọn ìlú tí wọ́n dárúkọ nínú ìfiléde yẹn, tí àwọn èèyàn gbàgbọ́ pé ó jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ ogun 32 Artillery ti ìlú Àkúrẹ́ nígbà yẹn. So mo ṣàlàyé ńbẹ̀ pé ó ṣeé ṣe kó má jẹ́ pé ọwọ́ àwọn agbófinró gan ló ti jáde, torí bí wọ́n ṣe ń ṣe ìfiléde yẹn, àwọn tí a ṣèjọba náà wọ́n fi ń tó wọn létí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀dọ̀ wọn ló ti jáde. But tí mo fẹ́ wá sọ ńbẹ̀ ni pé ní àkókò gbà yẹn, tí àwọn aráalé náà bá rántí ní orí ètò, mo ṣàlàyé pé ó ń bọ̀ ń bọ̀, àwọn ọ̀nà máa ń dẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́, bọ̀ tí gbogbo ara la fi ń wò pé yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ méjì tí wọ́n dárúkọ nínú àwọn ìfiléde yìí, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara, pé gbogbo àwọn ìpínlẹ̀, mo ka ìpínlẹ̀ bí ìpínlẹ̀ 10 sí 11 ńgbà yẹn tí wọ́n ní ìsopọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ méjèèjì yìí, eléyìí tó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kan bẹ́ẹ̀, ìpínlẹ̀ Èkìtì jẹ́ kan bẹ́ẹ̀, ìpínlẹ̀ wa nípínlẹ̀ Ondo náà ó jẹ́ ọ̀kan bẹ́ẹ̀. Tí a bá wò ó ńgbà yẹn, ó dàbí pé ikú tó ń pa ojúgbà ẹni ni òwe ló ń pa fún yàn. Ní àtìgbà tí àwọn ọmọ ogun àti àwọn agbófinró tó kù tí wọ́n ti ní ìfọwọ́sowọ́pọ̀ ilẹ̀ òkèèrè láti gbógun ti àwọn agbésùmọ̀mí àti àwọn akẹ́tàjàlú, ẹ rí i pé ó dàbí ọ̀rọ̀ wọn dàbí àgékù ejò tó ń ṣòro. So ní gbogbo ọ̀nà òun ni wọ́n ń gbà láti dojú ìjà kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tó jẹ́ pé ohun tí wọ́n ń lò ni pé, ẹ̀mí ìmọ̀ bí mo ṣe fẹ́ pé lélédè òyìnbó, loophole, àwọn kùdìẹ̀kudiẹ, bí táwọn kùdìẹ̀kudiẹ tó wà Níbi ètò ààbò wa, ibẹ̀ ni wọ́n ń lò.
níbi tó giri ti lanu.
Fún bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo eléyìí tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Tí a bá wò ó, mo sọ pàápàá jùlọ, mo ní ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ó súnmọ́ ìpínlẹ̀ Kwara tí wọ́n dárúkọ nínú ìfiléde yẹn, pé ìpínlẹ̀ 10 kan, àmì ìjọba ìbílẹ̀ 10 kan, ó ṣe pàtàkì kí wọ́n tún ètò ààbò bẹ̀ Kán tún ṣe dáadáa, torí pé ibẹ̀ ni ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara wà.
Kán tún ṣe.
So mo dárúkọ, nítorí jẹ́ kí n kó gbogbo ẹ̀ papọ̀ ni pé Òkè Ògùn axis, òun ni wọ́n wà, òun ni àwọn ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá yìí wà. Tá bá wo ìjọ Òkè Ògùn tó ṣe dá dúró, pé ìjọba ìbílẹ̀ 10 òun ló parapọ̀ tí wọ́n ń pè ní Òkè Ògùn lónìí, táwọn náà ń jàjàgbara pé wọ́n fẹ́ ní Ìpínlẹ̀ gan, wọ́n pé wọ́n fẹ́ ní ìpínlẹ̀ tí wọ́n pé wọ́n fẹ́ dá dúró.
Gómìnà.
So n tí ìpínlẹ̀ yìí, àmì ìjọba ìbílẹ̀ fi jẹ́ pé ó wà vulnerable jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ ni pé àwọn agbègbè ìgbèríko òun ló pọ̀ jù ńbẹ̀.
Ìgbèríko.
Ìgbèríko ló pọ̀ jù ńbẹ̀. Kì í ṣe pé ibi táwọn ìlú ńláńlá wà. Mi sọ pé ìlú ńláńlá ò sí lókè Ògùn, àmọ́ tíbi tá a bá ti rí ìlú ńlá kan tó jẹ́ bí olúùlú ìjọba ìbílẹ̀, àwọn ìgbèríko ló kù tí ó jẹ́ àsọmọgbè ìlú tó yíká tí wọ́n fi jẹ́ ìjọba ìbílẹ̀ kan. Tí a bá ti wo àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan yẹn, ó fẹ́ẹ́ jẹ́ pé àwọn olúùlú ìjọba ìbílẹ̀ òun ló jẹ́ ìlú tí ó tóbi. Tá a bá ti mú ká mú ìjọba ìlà oòrùn àti ìwọ̀ oòrùn ti Ṣakí, Ìwájọwà, Ọlọ́runṣògo, Oríire tá à ń sọ yìí náà, Kájọlà wà ń bẹ̀, Ṣakí, àmì Ìṣẹ́yìn ó wà ń bẹ̀, Òrèlópé ó wà ń bẹ̀, tí ó fi pé ìjọba ìbílẹ̀ 10. Ìkànnú ẹ̀ òun ni omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí sìn. Kí dẹ̀ ní nǹkan tí wọ́n lò ń bẹ̀? Tí a bá wo ibi tí ìjọba ìbílẹ̀ Oríire wà, a rí i pé Old Ọ̀yọ́ National Park, igbó níbẹ̀, gbogbo bẹ̀ yẹn Oríire Local Government ló wà. Torí pé ṣẹ́rí ibi tí wọ́n ti ṣiṣẹ́ yìí, tí a bá wo àwọn nǹkan tó ṣe tí mo ní weak point ni pé geographical location bẹ̀, tàrí bẹ̀ Ó súnmọ́ igbó, ilé tó fún àwọn yẹn láǹfààní tẹ̀lé pé ṣẹ́rí tí a bá ń sọ̀rọ̀ ìjínigbé, ìkẹtàjàlú, ara àwọn ohun tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ààbò òun ni igbó báyìí.
Ó jìnnà sí gbòòrò. Láǹfààní láti
Ibi tí igbó bá wà òun ni. So ibi tó bá ti súnmọ́ ibi igbó, ara àwọn bíi loophole tí wọ́n ń lò tí mo sọ pé ìjọba ò mójútó nìyẹn. Ní ìjọba ìbílẹ̀ tá à ń sọ yìí náà, nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, mo lè sọ pé nígbà tí ọmọ ti kú tán tá a ṣẹ̀ wá lọ ro oògùn, bólóyìnbó ṣe máa ń sọ, medicine after death.
Wọ́n lọ Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, wọn lọ́mọ jọbẹ̀ nù.
So eléyìí tí wọ́n ṣe ń ṣe, àwọn nǹkan tí ó yẹ kí wọ́n ti ṣe sẹ́yìn kó tó di pé ìpèníjà ìwáyé ni. Tí ẹ bá wò ó, àwọn agbófinró kò tó, à ń sọ ní gbogbo ìgbà ni, pàápàá jùlọ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kò tó. Ní àwọn ìjọba ìbílẹ̀ tá à ń sọ yìí, pàápàá jùlọ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn agbófinró wọ́n ṣaláìtó ń bẹ̀. Ìwọ̀nba police station tó tún wà ń bẹ̀, ara àwọn nǹkan tí wọ́n sọ, kò sí ohun ìrìnsẹ̀ bóyá ìpè pàjáwìrì bá wáyé. Ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Jímọ̀ tó kọjá yìí, tó bá jẹ́ pé ibi tí gbogbo nǹkan tí ó yẹ kó wà, tó nǹkan èlò kó yẹ kó wà ní, kò yẹ kí wọ́n tí ì pò lójúkò ibi tí wọ́n wà Tí ọwọ́ á fi tẹ̀ wọ́n.
tọ́wọ́ á fi tẹ̀ wọ́n.
Àmọ́ ní àkókò tí ọ̀rọ̀ yìí tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ọ̀sán gangan, láàárọ̀ kùtùkùtù ni, nígbà táwọn ọmọ ṣẹ̀ wọ sí kíláàsì ni, bí wọ́n dẹ̀ ṣe wọlé tí wọ́n fi lọ sí iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bó tiẹ̀ jẹ́ pé iléèwé ń súnmọ́ra, kò ń ṣojú kan náà ni wọ́n kó wọn sí, àmọ́ láì jẹ́ pé ẹnikẹ́ni yẹ̀ wọ́n lọ́wọ́ wò, wọ́n ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ rí ààyè tí wọ́n fi ṣiṣẹ́ yẹn tí wọ́n dẹ̀ lọ. A rí i pé ètò ààbò ibẹ̀ yẹn ó mẹ́hẹ̀ díẹ̀, pàápàá jùlọ ètò ààbò ilé ẹ̀kọ́ ó mẹ́hẹ̀ díẹ̀. Kí a fa ti pé bóyá ó súnmọ́ igbó, kò súnmọ́ igbó sẹ́yìn, ṣé kò ságbófinró ní agbègbè tá à ń sọ yìí? But ara àwọn ohun tí wọ́n sọ nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán ni pé kò tiẹ̀ sí nǹkan ìrìnsẹ̀ gan, torí kì í ṣe wájú ọ́fíìsì wọn ló ti ṣẹlẹ̀. So ohun tí mo fi sọ pé ohun tí gómìnà ṣe pé nígbà tí ọmọ ti kú tán tẹ̀sẹ̀ wá lọ rogun tí yóò wo àìsàn tó ń ṣe, wọ́n ṣẹ̀ ń kó mọ́tò síta, kó gbogbo àwọn kan síta, kó àwọn special tactical force, wọ́n create gbogbo yẹn. So èmi ò sọ pé bóyá kò dáa, but tó yẹ kí wọ́n ti ṣe nígbà tí ìpèníjà àkọ́kọ́ ti ìfiléde yẹn ti wáyé, wọ́n ti sin wa ní gbẹ́rẹ́ pàkọ́ tẹ́lẹ̀, kì í ṣe nǹkan tó bá wa lójijì, torí mi ò kà kún pé bóyá bí òjijì mọ́. Wọ́n ti sin wa ní gbẹ́rẹ́ pàkọ́, àwọn agbófinró wọ́n ti fi ìfiléde síta, pàápàá jùlọ eléyìí tó jáde láti ọwọ́ àwọn agbófinró tó wà nípínlẹ̀ Ondo lákòókò gbà yẹn. Wọ́n dẹ̀ ti sọ fún gbogbo àwọn ìpínlẹ̀ tó yí ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi pé kí wọ́n wà ní ìfojúléde o, kí wọ́n dẹ̀ gbáradì. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ ó fi hàn pé kò sí ìgbáradì tó tó àbí tó yẹ, pàápàá jùlọ àwọn ìlú àti ìletò tó wà ní ìgbèríko. Iléèwé tó ti ṣẹlẹ̀ ńkọ́, ètò ààbò ibẹ̀ náà mẹ́hẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ní orílẹ̀-èdè Nàìjíríà, a sábà máa ń ṣe àwọn ètò tí à ń pè ní policy lédè olóyìnbó tó dára, tó jẹ́ pé inú ìwé ló wà, àmọ́ ní practical kò wà
Àwọn ìlànà inú ìwé tí ó.
Ní ẹ̀ka ti ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dá ẹ̀ka kan sílẹ̀ tí wọ́n pè ní School Protection Squad. Kọmíṣánná ọlọ́pàá kan òun ni wọ́n fi ṣe olórí ẹ̀.
CPC.
Òun ló ṣe olórí ẹ̀, tó jẹ́ pé ètò ààbò fún gbogbo àwọn iléèwé.
SPC.
Nígbà tí ọ̀rọ̀ Chibok girls tó ti ṣẹlẹ̀ pé wọ́n ti wọlé ìwé, pé wọ́n ti kó àwọn ọmọ, so ni wọ́n ti create special squad ní. Ṣé nígbà tí wọ́n create ẹ̀, ṣébi tó ti ṣẹlẹ̀ kò ṣe iléèwé ni? Àwọn míì tó tún ṣẹlẹ̀ lókè ọ̀yà náà, iléèwé ni. Kí ni iṣẹ́ special squad tí wọ́n create láti máa protect àwọn míì? Wọn ò ṣiṣẹ́ ni. Ẹ tí ó jẹ́ olórí ẹ̀, commissioner tó jẹ́ olórí ẹ̀, èèyàn wa ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀, ó tẹ̀lé Inspector General of Police, ó tẹ̀lé wá. Ẹ tí mò ń sọ, CP Àbáyọ̀mí Ṣógúnlẹ̀, òun ló head squad yẹn tí wọ́n dẹ̀ ń protect, tí wọ́n náà ń protect àwọn iléèwé káàkiri. Iléèwé mélòó lẹ wá dé lónìí tẹ̀ rí aláàbò tó péye ńbẹ̀? Ilé tó tún wá burú jù, àti iléèwé aládàáni àti tìjọba àti tó jẹ́ pé táwọn ẹlẹ́sìn gan lónìí lónìí báyìí, kò síbi tí ààbò wà ńbẹ̀.
Síbi tán ń wọ̀.
Tí àwọn tí wọ́n jẹ́ olórí iléèwé tí wọ́n bá ń gbọ́ ètò ìbáyìí sìn, ẹni tó jẹ́ principal ti secondary school, àwọn tó jẹ́ headmaster, headmistress, kàn wo bí security architecture school wọn ṣe rí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ iléèwé gan lónìí báyìí, ìjọba ò provide ọlọ́dẹ síbẹ̀.
Tó jẹ́ iléèwé ìjọba.
Àwọn tó jẹ́ ti ìjọba, ọ̀pọ̀lọpọ̀ iléèwé lónìí, ẹ lọ ṣèwádìí ẹ̀yin oníròyìn, àwọn PTA, àwọn òbí, òun ni wọ́n ń dáwó tí wọ́n ń gba àwọn ọlọ́dẹ síbẹ̀.
Wọ́n ń dáwó.
Irú ọlọ́dẹ wo ni wọ́n ń gbà?
Ọlọ́dẹ tí ò
Kì í ṣe ọlọ́dẹ tó bá ìgbà mu. Wọ́n ní ajá ìwòyí òun ló mọdẹ ìwòyí ṣe. Àwọn bàbá tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti fẹ̀yìntì, tó yẹ kí wọ́n máa sinmi, kí wọ́n máa jẹun, àwọn náà tún lọ gbà pé a máa fún yín 30,000, 25,000. Bí wọ́n ṣe ń fún wọn nìyẹn. Eléyìí tó bá pọ̀ jù kò ju 50,000 lọ tí wọ́n wà níléèwé, tó jẹ́ pé àwọn gan wà lẹ́nu géètì tí wọ́n ń sùn ni. Torí tí ètò ààbò iléèwé yẹn náà bá péye bó ṣe yẹ kó rí, tí ó wà porous bọ́dà abẹ, tí ì ṣe pé ibi tá a kàn lè wọ̀ lójijì, tó bá jẹ́ pé wọ́n ti ẹ̀bẹ́ nù kan lẹ́nu lóró ni tí wọ́n ti bẹ̀, talẹ̀ ń wá, talẹ̀ ń béèrè ni wọ́n sì ń ṣe pé kíní, ẹ jẹ́ kí n sọ fún àwọn ọ̀gá tí wọ́n gbà mí síbi, àbí kó pe àwọn tó kù láti lè kún un lè sáré penetrate wọlé, tí wọ́n sáré ṣiṣẹ́ tí wọ́n ṣe báyìí.
Wọ̀.
But àwọn tí à ń sọ yìí, wọ́n ti wá, wọ́n ti fimú fínlẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí gómìnà sọ, wọ́n ń dá àwọn aráàlú lẹ́bi. Mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà pé tí a bá mójútó yẹn, à ń sọ pé ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni. Ọlọ́pàá àti aráàlú, bí ọ̀rọ̀ wọn ṣe rí ni.
Wọ́n ti kẹ̀yìn síra wọn.
Wọ́n kẹ̀yìn síra. Ìgbàgbọ́ ọlọ́ aráàlú ò ní gbàgbọ́ nú ọlọ́pàá. Èyí ló fà á tí ó ń ṣe ìdíwọ́ fún ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́pàá náà dẹ̀ ní kò lè dáṣẹ́ ètò ààbò ṣe láì lọ́wọ́ ìfọwọ́sowọ́pọ̀ aráàlú. Ẹ rí i pé ewu ti wà báyìí. Aráàlú dẹ̀ ní kò sí àsọyépọ̀, àgbọ́yépọ̀, ìrẹ́pọ̀ láàrin aráàlú àti agbófinró. Mo kàn ń lo ọlọ́pàá gẹ́gẹ́ bí àpẹẹrẹ nítorí tá a máa ń sọ̀rọ̀ nípa ètò ààbò, yàtọ̀ fún àjọ ààbò ara nílẹ̀ ààbò ìlú, ọlọ́pàá gangan òun ló ní iṣẹ́ ààbò dúkìá àti ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi orílẹ̀‐èdè gbogbo. Protection of life and property is the fundamental duty of government. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n wá transfer, wọ́n delegate ẹ̀ fọlọ́pàá láti lè máa ṣe. Òun ló jẹ́ ká máa pariwo ọlọ́pàá ní gbogbo ìgbà, gbogbo ìgbà. Ẹ̀rí nǹkan ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀ ń sìn kí wọ́n sọ pé ẹ lọ sí báràkì kẹ́ ẹ lọ pe sójà. Ọlọ́pàá náà lẹ kọ́kọ́ máa lọ pè láti lè sọ pé kíní. Àmọ́ àìsí ìbáraẹniṣepọ̀ yìí ó ṣe okùnfà àwọn aráàlú ti ń rí àpẹẹrẹ pé àwọn èèyàn kan tó jájòjì wọ́n rìn lágbègbè wọn. So eléyìí ó kù díẹ̀ káàtó fún àwọn aráàlú. Mi ò rí wọn bá wí bọ̀ tá a ti ń sọ pé tí a bá fẹ́ kí ètò ààbò kó lè dandan lórílẹ̀‐èdè, ìbáṣepọ̀ tó múnádóko ó gbọ́dọ̀ wà ní àárín aráàlú àti àwọn agbófinró lórílẹ̀‐èdè.
ìlú àti àwọn ọlọ́pàá. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn tẹ́ ti fún wa. Àwọn ará ilé kúkú gbọ́ yín làgbọ́yé, àmọ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lè Ọ̀kan lára àwọn àkíyèsí tí àwọn ará ìlú níbi tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé tí wọ́n sọ tán jẹ́ kí ó di mímọ̀, òun ni wípé níṣe tí àwọn agbésùmọ̀mí yìí wọlé tán wọnú ìlú, níṣe ni wọ́n rí wọn nínú aṣọ agbófinró, àwọn aṣọ bíi aṣọ ológun, táwọn gan tí wọ́n ti ẹ̀ ń wò pé à, Ọlọ́run má bá wa ṣe o, ó dàbẹ̀ ni wípé àwọn wọ̀nyí fẹ́ wá dáàbò bò wá ni o.
Ẹ̀jẹ̀ ń tán léèékánná.
Tá bá dẹ̀ rántí, a máa rí wípé ní eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Jos láìpẹ́ yìí, àwọn kan náà wọ́n sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ pé aṣọ ológun bí aṣọ ọlọ́pàá, aṣọ àwọn òṣìṣẹ́ ààbò òun ni wọ́n wọ̀.
Òun ni wọ́n wọ̀.
Àlejò wa, ṣebí nígbà ó ní àwọn òfin kan tó de irú aṣọ tí èèyàn kan lè wọ̀. Fún àpẹẹrẹ ńsìn, àkànlé dédé réèyàn tó wọ aṣọ ológun nígboro láláì ṣe wípé ó jẹ́ ọmọ ológun.
Ọmọ ológun.
Ẹ̀hẹ́n, wọ́n máa mú onítọ̀hún. Kí ló fà á tó fi wá jẹ́ pé aṣọ ológun àbí aṣọ àwọn agbófinró yìí ni àwọn agbésùmọ̀mí wá ń rí lò láti máa fi tun àwọn ará ìlú? Torí ká ní wípé wọ́n da nǹkan bojú, àbí tán wọ aṣọ dúdú ni, àbí tán wọ aṣọ mìíràn tó yàtọ̀ sí aṣọ agbófinró, àwọn ará ìlú á ti máa mọ̀ pé lè ojú àwọn wọ̀nyí ó ṣàjòjì nínú ìlú, níbo náà ti ń bọ̀. Bó o ní bó o lẹ ṣe rí àárín yẹn sí?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tí a bá ń sọ̀rọ̀ pé à ń rí aṣọ agbófinró lọ́rùn ọ̀daràn, ọ̀nà tí ó lè gbà dé ọrùn ọ̀daràn pọ̀. Ẹ rí i pé ní gbogbo àwọn ìgbé ogun tira ẹni láàrin agbófinró àti àwọn ọ̀daràn nígbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà míì, apá àwọn ọ̀daràn ó máa ń kápá àwọn ọ̀pọ̀lọpọ̀ agbófinró. Tírú eléyìí bá ṣẹlẹ̀, wọ́n ń kó irinṣẹ́ wọn, wọ́n dẹ̀ ń kó aṣọ wọn náà lọ. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé eléyìí tá a lè tú dànù, tá a dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé ní àárín àwọn agbófinró wa, agbẹ̀yìnbẹ́bọjẹ́ náà wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n ṣe agbódegbà fún àwọn ọ̀daràn.
Àwọn ọ̀dàlẹ̀.
Àwọn ní tí à ń kó irinṣẹ́ fún wọn tó fi mọ́ ìbọn gan, kì í ṣe aṣọ nìkan ni.
Àtàṣọ.
Mo dẹ̀ ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe yìí ó ti pẹ́ tí a ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ọ̀nà tí à ń gbà gba àwọn ènìyàn ṣiṣẹ́ agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà, pé a ti kùnà lọ́pọ̀lọpọ̀. Òun ló fà á gan tó jẹ́ pé bí a ṣe ń gbìyànjú tó, pàbó ló ń já sí, torí àwọn agbẹ̀yìnbọ̀bọ̀jẹ́. Ìṣòro àkọ́kọ́ gan, mo lè sọ pé agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tó wà láàárín àwọn agbófinró, ó wà láàárín ará ìlú. Ọ̀nà méjèèjì ló wà tí wọ́n ṣe agbódegbà fún àwọn tí a mọ̀ sí oní Oní agbésùmọ̀mí àti àwọn akẹ́tàjàlú àti àwọn ajínigbé.
Oníṣẹ́ ikú.
Àwọn kan ni wọ́n bá wọn ra oúnjẹ, àwọn kan ni wọ́n bá wọn ra omi, àwọn kan ni wọ́n lọ gbé petrol fún wọn, àwọn oríṣiríṣi tó jẹ́ pé wọ́n bá wọn ṣe, táwọn kan farapamọ́ sí bùbá wọn tí wọ́n ra gbogbo àwọn nǹkan tí tó kù fún wọn, tó fi mọ́ àwọn olóore gan. Bẹ́ẹ̀ náà ló wà nú àwọn agbófinró náà tó jẹ́ pé wọ́n ń ṣe agbódegbà. Agbófinró tá à ń sọ, gbogbo wọn lápapọ̀ là ń kó papọ̀, kì í ṣe pé bóyá ọlọ́pàá nìkan ó wà nù sójà. Ẹ rí i pé ilẹ̀ àwọn orílẹ̀-èdè bíi mélòó kan tán fẹ́ ràn wá lọ́wọ́ ńgbà yẹn, tí wọ́n bá wọn olórí ẹ̀ṣọ́ aláàbò, tí wọ́n bá wọn jíròrò, kò tí ì ju wákàtí mélòó lọ, gbogbo tí wọ́n sọ ó ti dọ́dọ̀ àwọn. Ẹ ti mọ̀ pé ejò ó ti lọ́wọ́ nú. So ibi tí àwọn ọ̀nà tí à ń rí aṣọ agbófinró lọ́rùn ọ̀daràn, ara àwọn ọ̀nà tí ó lè gbà dé ọrùn wọn nìyẹn, nípa pé bóyá ààrẹ nìkan tó jẹ́ pé wọ́n pa láàárín àwọn agbófinró, tí wọ́n bọ́ aṣọ ẹ̀, tí wọ́n kó àwọn irinṣẹ́ wọ́n lè lò. A rí àwọn míì tó jẹ́ pé wọ́n dẹ̀ ń ṣe agbódegbà láàárín wọn, láàárín agbófinró àti àwọn kìnìún, tí ó jẹ́ pé wọ́n tún fi ẹ̀mí àwọn tí wọ́n ṣe tán láti sin orílẹ̀-èdè tọkàntọkàn, wọ́n tún fẹ̀mí wọn wéwu, torí àwọn ni wọ́n fi gbogbo àwọn àṣírí yìí tí wọ́n fi lé àwọn ọ̀daràn lọ́wọ́, tí ó jẹ́ kí wọ́n máa ṣe àkọlù sí àwọn agbófinró lórílẹ̀-èdè.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ká tó mẹ́nu kúrò ńbẹ̀, tá a bá ní ká tún wò dáadáa, a máa rí i pé lọ́pọ̀ ìgbà náà tí ìròyìn irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ti wáyé náà máa ń sọ wípé àwọn agbésùmọ̀mí o, àwọn oníṣẹ́ ibi yìí o, ńgbà tán ṣe tán o, wọ́n sá wọnú igbó aginjù. Àwọn tó sì ń jí gbé náà, inú igbó náà máa ń gbé wọn lọ. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé ó tó àkókò báyìí kí ìjọba wa kán bá wa fojú sí àwọn ọ̀rọ̀ igbó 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 yìí, àwọn aginjù tó máa ń wà nínú ìlú tí àwọn oníṣẹ́ ibi máa ń rí lò? Ṣé kò ní bọ́n ṣe lè ṣe láti rí pé bóyá wọ́n pa àwọn tó bá lè parẹ́ nú wọn, kán pa wọ́n rẹ́, tàbí tó bá dẹ̀ jẹ́ pé aṣọ́gbó àbí àwọn aṣọ́bodè, àbí kí lẹ rí sọ sí, torí ọ̀rọ̀ ọ̀hún ti ń dójú ẹ̀ báyìí?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ìjọba tí mo fi ń sọ pé ìjọba náà la mọ́ dá lẹ́bi tọ́lá bá ń sọ̀rọ̀ nípa ojúṣe ààbò lórí dúkìá tẹ̀mí, iṣẹ́ ìjọba ni.
Iṣẹ́ wọn ni.
Tó bá dẹ̀ ti kù díẹ̀ káàtó náà, ìjọba náà la máa pè. Ibi tí wọ́n bá ti ṣe tó bá ti da, àwọn náà la máa yìn.
Àwọn náà la máa yìn.
Ní ilé tí ẹ sọ yìí, ìjọba wọ́n ń gbétò kalẹ̀, wọ́n gbà wọn kan kún àwọn tí a ti mọ̀ lẹ́yìn ayé àtijọ́ tí wọ́n ń pè ní aṣọ́gbó, forest guard. Wọ́n tún gbà wọn kan náà láti lè máa mójú dáàbò bo àwọn igbó wa, àmọ́ wọn ò tó. Nǹkan tí ó wá ń ká mi lára ni pé iye tí a fẹ́ fi gba àwọn people, àwọn èèyàn yìí láti máa san gẹ́gẹ́ bí owó ọ̀yà wọn lóṣooṣù, ó kéré sí iye tí à ń pàdánù lórí ìwà ọ̀daràn. Tí máa sọ fún yín pé nípa ọ̀rọ̀ ajínigbé, mo ti sọ lórí ètò kan tí mo mú bí ọdún 5 tí mo sọ iye tí wọ́n ń san gẹ́gẹ́ bí owó ìdásílẹ̀ Eléyìí tí àkọsílẹ̀ wà láàárín oṣù kẹfà ọdún 2025, 2024 sí ìparí ọdún 2025.
Ìdásílẹ̀.
Iṣẹ́ ìwádìí tí àwọn àjọ olùwádìí eléyìí tó jẹ́ ti ilẹ̀ Áfíríkà, tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà àti tàgbáyé tí wọ́n ṣe, mo máa ń sọ nígbà míì tá a bá ṣiṣẹ́ ìwádìí, tá a bá ń sọ nípa nọ́mbà ìyẹn fígọ̀, ó ṣeé ṣe kó mọ́ dọ́gba, àmọ́ yóò sún mọ́ra.
Dọ́gba.
Wọ́n ní àkọsílẹ̀ owó ìdásílẹ̀ àwọn tí wọ́n jí gbé láàárín àkókò tá à ń sọ yìí, ṣé mo sọ tẹ́lẹ̀ pé ó ti wọ trillion? So eléyìí tí ó ń ṣíwájú láàárín iléeṣẹ́ tó ṣe àjọ tó ṣèwádìí, wọ́n ní $1.66 million òní àti san Lówó ìdásílẹ̀ tí wọ́n ti gbé.
Lówó ìdásílẹ̀ tí ìjọba ti gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ó jọ gàtí kò jọ gàtí, À ń sọ àwọn kìíní ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n sọ gbà mí pé wọ́n tú àwọn kan sílẹ̀, wọ́n níjọba lọ gbowó sílẹ̀, ìjọba ó jáde pé mo ò gbowó sílẹ̀. Àmọ́ ó jọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. A rí i pé òótọ́ níbi tí rumour bá ti wà, element of òótọ́ díẹ̀díẹ̀ òun náà ó máa ń wà ń bẹ̀.
Àmáròtọ́ díẹ̀ díẹ̀ ń bẹ.
So ara àwọn tó jẹ́ pé ìjọba ló dá wọn sílẹ̀, ṣebí lára àwọn tí wọ́n wá ṣèjọba tí wọ́n tún fẹ́ díje fún ètò òṣèlú tí wọ́n lọ gba fọ́ọ̀mù l'Àbújá ńgbà tán bọ̀, ara àwọn tí wọ́n jí gbé ń bẹ̀, arélè tó jẹ́ pé wọ́n san close to 200 million tí wọ́n tún pa lára àwọn ní kíní tí ò ju bí ọ̀sẹ̀ bíi 2 sí 3 lọ báyìí sí tó ṣẹlẹ̀ ní apá òkè ọ̀yà ìlú Àbújá ni wọ́n ń bọ̀ láti wá gba fọ́ọ̀mù tá à ń sọ ẹ̀. So owó tí ìjọba máa fi sanwó oṣù àwọn òṣìṣẹ́ agbófinró lápapọ̀ tí ò tó, kí ló dé tíjọba òkùnkùn gba àwọn agbófinró kí wọ́n lè tó? Tí àwọn tí ẹ sọ nípa ti aṣọ́gbó yẹn, wọ́n gbà wọ́n, àmọ́ wọn ò tó.
Wọn ò tó.
Àìtó yìí, òun ló fún àwọn akẹ́tàjàlú lórí ọ̀fẹ́ láti tún lè máa ṣiṣẹ́ tẹ̀síwájú, láti lè máa lò inú igbó tí wọ́n lò gẹ́gẹ́ bí ibùba títí di òní. Ẹ rí i pé ní láàrin bíi wákàtí mélòó kan sẹ́yìn lọ́sìn tí wọ́n kó toro yá àwọn tí à ń sọ yìí ní ibi tí wọ́n sọ pé wọ́n wà. Ẹ rí i pé wọ́n wà ní ìjọba ìbílẹ̀ 7 láàrin ìjọba ìbílẹ̀ 10 tí mo sọ yìí. Ibẹ̀ ni wọ́n ti coordinate àwọn security, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn àmọ̀tẹ́kùn, sójà, ọlọ́pàá, gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ti parapọ̀. So ní àárín igbó kan náà ni wọ́n ṣì wà tí wọ́n ti tí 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 wọ́n tí wọ́n tí wọ́n bùbá sí. Àmọ́ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà míì ni pé eléyìí a lè mọ́ ti sọ pé ó rí bẹ́ẹ̀, kò jọ bẹ́ẹ̀, torí àwọn agbófinró tó wà ńbẹ̀ náà, àwọn náà ní tiwọn. Àmọ́ ara àwọn tí wọ́n wà nínú igbó tí ó fi ìfiléde ráńpẹ́ léde níbi wákàtí mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n ń lọ níbi tí ààrẹ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ láàrin Ìgbẹ́tì, ṣẹ̀rí Ìgbẹ́tì yẹn sí ààlà ìpínlẹ̀ Kwara, wọ́n sì ti sọ fún ọ̀gá ọlọ́pàá àti àwọn agbófinró tó kù nípínlẹ̀ Kwara náà, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, pé wọ́n ń wọ́nà láti fẹ́ jáde bọ́ sí ìpínlẹ̀ Kwara lọ́hùn.
Ìṣẹ̀lẹ̀ tí
So àwọn náà wọ́n ti mount surveillance sí ti ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n ń lọ, tí wọ́n ń lo ẹ̀rọ alùpùpù, wọ́n ní ọ̀kan lára àwọn ọdẹ yẹn ó sọ pé ẹ má jẹ́ ká gbé alùpùpù kalẹ̀, pé alùpùpù ó lè ṣe àkóbá, wọ́n á tètè mọ̀ pé à ń bọ̀. Wọ́n ní kó wọn ò gbà sí lẹ́nu àwọn agbófinró tó wà níbẹ̀ tí wọ́n sọ pé ilé ó lè jẹ́, ó lè má ti jẹ́ òótọ́ tí àwọn náà bá sọ Ìtọ̀dọ̀ wọn náà láwọn agbófinró, but àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lára wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, ó ní nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ pé kìíní wọn ò pẹ́ tí wọ́n rìn díẹ̀ ní àwọn akẹ́tàjàlú yìí, wọ́n lo nǹkan kan tá à ń pè ní improvised explosive device, IED.
Títọ̀dọ̀ wọn.
Wọ́n ṣe locally ní gẹ́gẹ́ bí bọ́ǹbù ni, àmọ́ eléyìí tí wọ́n àgbélẹ̀rọ àgbélẹ̀ṣe òun ni wọ́n máa ń nọ́mọ́ náà ṣe.
Ráńpẹ́ ni.
Wọ́n jù sí wọn nígbà tí wọ́n rí wọn pé wọ́n ti ń súnmọ́ ọ̀dọ̀ wọn. Lára wọn bí ìdúngbàmù ìdúngbàmù wọn ló bẹ nìkan bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ, ó lẹ́nìyẹn ti gbẹ́mìí mì lára wọn. Ó ní ká ní pé wọ́n gbọ́rọ̀ sóun lẹ́nu pé àwọn yọ kẹ́lẹ́kẹ́lẹ́ dé ọ̀dọ̀ wọn ni, dé bùbá wọn ni, tí ì ṣe pé wọ́n ṣàfihàn pé àwọn ń bọ̀, ó ṣeé ṣe káwọn mọ́ ibi tí wọ́n wà.
Wọ́n gbé ọkà.
But bóun ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ò tí ì lè sọ bóyá wọ́n ti gba Ìgbẹ́tì jáde sípínlẹ̀ Kwara àbí wọn ò tí ì jáde, àwọn sì ń dọdẹ wọn náà. So lórí àwọn nǹkan wọ̀nyí, tí ìjọba bá fẹ́ ṣe, ọwọ́ ìjọba ló wà. Wọ́n gbọ́dọ̀ ṣe àfikún agbófinró, àfikún irinṣẹ́, àfikún ìdánilẹ́kọ̀ọ́ fáwọn agbófinró láti lè mọ̀ sọfílà, pàápàá jùlọ ìgbèríko. Ṣé rí gbogbo ìgbèríko tá à ń sọ yìí, kò sí tá à ń pè ní ààbò ńbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà tó jẹ́ pé àwọn tí wọ́n ń gbé níletò yẹn, wọ́n lè tó bóyá bíi 20,000, 15,000, kò sí police station ńbẹ̀. Tí wo ìpèníjà ètò ààbò bá dé, kò sẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́.
Kò sẹ́ni tó máa ké pè.
Nǹkan tó ṣẹlẹ̀, so wọ́n ti wá rí i pé ètò ààbò yẹn kò ṣe bẹ́ẹ̀ sí fẹsẹ̀ múlẹ̀ ní gbèríko. Ìgbèríko òun ló kù tó jẹ́ àfojúsùn àwọn agbésùnmọ̀mí láti máa lọ, láti lọ máa ṣe àtakò sáwọn èèyàn báyìí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú gbogbo àwọn ìròyìn tí a gbọ́ yìí, nǹkan ẹyọ kan ló dàbẹ̀ pé wá farahàn lọ́pọ̀lọpọ̀.
Ilé ìwé, ilé ìwé, ilé ìwé. Lẹ́yìn eléyìí, nǹkan kejì tó tún farahàn ni pé kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ báyìí. Ntí ọ̀rọ̀ ní ṣe pẹ̀lú náà ni pé owó, wọ́n fẹ́ gba owó. Eléyìí tó wá tún dàbẹ́ pé ó tún wá fẹ́ farahàn ló ní ṣe pẹ̀lú pé àkókò òṣèlú la wà yìí, àkókò òṣèlú la wà yìí. Ṣé ó ṣeé ṣe ká yọwọ́ òṣèlú kúrò nínú àwọn ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ ṣe àtọkùn. Mo ti máa ń sọ n tó dẹ̀ dá mi lójú ni. Ṣe rí ìwà ọ̀daràn ní ibikíbi, eléyìí tí ó bá ti ní ọwọ́ òṣèlú nínú, òun ló máa ń pẹ́ gẹ́gẹ́ bí ìpèníjà ààbò tá a ní lórílẹ̀‐èdè yìí lónìí báyìí. Ohun tí ó ṣokùnfà ìpèníjà ètò ààbò tí a ní lórílẹ̀‐èdè lónìí, ọ̀rọ̀ òṣèlú ni. Tá a bá wo ìpìlẹ̀, òṣèlú ló bí. Kò ń ṣe pé bóyá ìwà ọ̀daràn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀.
Ó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Adigunjalè ti wà. Even Ìjínigbé gan wà.
Ìjínigbé. Ó wà, kò kàn fi bẹ́ẹ̀ pọ̀.
Gbọ́mọgbọ́mọ, kódòkódò ó ti wà tẹ́lẹ̀, but kò kàn rí bí bó ṣe rí.
Kò kàn fi bẹ́ẹ̀ pọ̀ ni.
Àwọn tó ń jiyàn ṣògùn owó nìwọ̀n yẹn.
Àwọn tó Ó ti wà mọ́ ẹ̀. Àmọ́ eléyìí tí òṣèlú bí,
Ó rọ bí àpàpàǹdodo.
Òun ní mẹ́ta tó ṣe pàtàkì. Òun ní ti Boko Haram, bandit, kidnapping.
Kidnapping oní ransom.
Oní ransom. Kidnapping, banditry àti Boko Haram, òṣèlú òun ní ìpilẹ̀ṣẹ̀ wọn. Ìwà ọ̀daràn tí ó bá dẹ̀ ti jẹ́ pé ètò òṣèlú ló bí, bó ṣe máa rán mọ́ bínú orí ni.
Ìfẹ́ tán lẹ̀.
Kì í fẹ́ tán lẹ̀, àyàfi tí a bá tún lo ètò òṣèlú láti wá solution sí.
Àmọ́ wọ́n ṣe ìlànà òfin nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, pàápàá eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn tó bá jínigbé, ìdájọ́ ikú ni wọ́n gbé kalẹ̀ fún wọn. A ò tí ì rí ilé ẹjọ́ kankan tó dájọ́ ikú fún ẹnikẹ́ni tó jẹ́ pé ó jíyàn gbé.
tó
Lóòótọ́, a ti rí ìdájọ́ ikú fún àwọn tó jẹ́ pé wọ́n ṣe ìgbésùnmọ̀mí àbí pé wọ́n pààyàn. Àmọ́ ẹni tó jẹ́ pé àbí àwọn tí wọ́n mú tó jẹ́ pé ìjínigbé ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, a ò tí ì rí kankan, ẹyọ kan báyìí tí wọ́n ti dá ẹjọ́ ikú fún. Ṣé ọ̀rọ̀ òṣèlú náà ló fà á tí àgbékalẹ̀ ìlànà ẹjọ́ ikú ní dídá fún ẹni tó jíyàn gbé tí a ò fi tí ì rí kankan?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ohun tí mo sọ ṣáájú pé lórílẹ̀‐èdè Nàìjíríà, à ń ní ètò tó dáa,
Ìlànà.
Ìlànà tó dáa àgbékalẹ̀ tó bá wà á, ìlànà mọ̀ dáa o.
Ó wúni lórí.
Àmúlò rẹ̀, ibi ìṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Àti tẹ̀lé ní wàhálà.
Ká tẹ̀lé bí a ṣe sọ sílẹ̀. Tí a bá sọ pé wọ́n ṣòfin, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè kan, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà, nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà, wọ́n tún ṣòfin yàtọ̀ fún eléyìí tó jẹ́ ti àpapọ̀.
Àwọn náà tó ṣòfin. àti ti Àpapọ̀.
Lẹ́yìn ara àwọn tí wọ́n sì mú lónìí láwọn ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì ń ṣẹjọ́ wọn lọ́wọ́. Tí a bá dẹ̀ pawódà ká tó àwo ṣe, bàbá ju àdá sílẹ̀ nígbàgbà, ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀.
Ibi pẹlẹbẹ yóò fi lélẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn òfin wa, bẹ̀rẹ̀ látòrí constitution wa, ó ń wá àtúnṣe, ó ń wá àyípadà. Ká tó tún wá bọ́ sórí criminal law,
òfin tí àwọn ọ̀daràn.
òfin Ọ̀daràn, a gbọ́dọ̀ ṣe àtúnyẹ̀wò ẹ̀ dáadáa. Ṣe rí ilé ẹjọ́, ó yàtọ̀ sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní àwọn ìlànà tètò ìdájọ́ ń tẹ̀lé. Ṣe rí kó tó di pé ẹ kàn lè pa ẹnìkan àbá lè fẹ́ ẹnìkan sí kínní, a gbọ́dọ̀ ẹ̀rí tó dájú Tó hàn gbangba, ó gbọ́dọ̀ wà.
tó hàn gbangba.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní ṣe rí Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, organized crime ni. Wọ́n mọ bí wọ́n ṣe ń destroy ẹjọ́, mi mọ bí mo ṣe lè pé tí wọ́n á tó jẹ́ pé gbogbo nǹkan tó lè jẹ́ pé kínní wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́.
Tí wọ́n ba ẹ̀rí jẹ́.
Àwọn iṣẹ́ àjínigbé, à ń ṣe oníkínní onímílíọ̀nù mílíọ̀nù pé kínní, àwọn tó wà díẹ̀, àwọn tó lágbára ní lórílẹ̀‐èdè, kì í ṣojú lásán, kì í dẹ̀ ń ṣe àwọn èèyàn lásán òun ló ń ṣe. Kì í ṣe pé bóyá àwọn agbófinró wa wọ́n poor, pé wọn ò mọṣẹ́ àbí wọn ò lóye, wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye láti lè máa múyàn bó ṣe di pé kínní. Àmọ́ nígbà míì wà tó jẹ́ pé ohun tójú ọdẹ rí nígbó, tó bá ní kó ń máa ròyìn gbogbo ẹ̀ ní
Nígboro.
Nínú ilé.
Nílé, kò ní dáa. Àwọn nǹkan tí ó sopọ̀ máwọn ìwà ọ̀daràn yìí tí a fi lọ mọ́ ọ̀rọ̀ òṣèlú nínú, òun ló ń ṣe ìdíwọ́ tí òun náà dẹ̀ ló fà á tí ò jẹ́ kí òfin tá à ń sọ yìí tí ò jẹ́ kó ṣiṣẹ́. Òun ló fà á tí ò jẹ́ kó ṣiṣẹ́ lé ní báyìí. Òun dẹ̀ ló mú kí ìwà yìí kó máa tẹ̀síwájú. Ẹ wo oní owó ìdásílẹ̀ nígbà tó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú mílíọ̀n, ó bẹ̀ títí títí títí, ó dé bílíọ̀n, ó dé tírílíọ̀n. So à ń lo dọ́là báyìí láti fi So wọ́n ti rí gẹ́gẹ́ bí okòòwò ilé tó tọ́, ilé tí a tó tètè lè mú wá kíákíá táwọn
Ó ti dóúnjẹ àti alùpìpì.
Ó mówó wá ní ṣe pé ó lè ó mówó wá.
èèyàn ń ṣe tó di pé kí Tí wọ́n ń ṣe ní nísìnyí yẹn. Torí ilé tí mo fi sọ pé ọ̀rọ̀ òṣèlú ni ní gbogbo ni òun ló fa gbogbo ilé ni pé àwọn ìwádìí tá a mọ̀ sí intelligent gathering, ó ń fi hàn pé ó lọ́wọ́ òṣèlú ní.
Ẹ ṣeun púpọ̀, àlejò.
Bí òṣèlú dẹ̀ ṣe tún bọ̀ ńsìn, tí ìpínlẹ̀ Ọ̀yọ́ la rí o, omi sì tún bọ̀. Kì í ṣe pé à ń predict nǹkan tí ò dáa, àmọ́ à ń sọ eléyìí láti lè jẹ́ káwọn ìpínlẹ̀ tó kù kí wọ́n múra sílẹ̀,
Lè fi kọ́gbọ́n.
Pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ tó mú létí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi, pàápàá jùlọ bí ètò òṣèlú tó ṣe ń lọ,
Ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe lọ.
Súnmọ́.
tó ń súnmọ́, pàápàá jùlọ nípínlẹ̀ Èkìtì báyìí, ètò ààbò bẹ̀ náà gbọ́dọ̀ le, wọ́n gbọ́dọ̀ mú kó le dandan, torí ara àwọn ìpínlẹ̀ tí wọ́n ti tíṣẹ́ ìwádìí ti kà á lẹ̀ pé wọ́n wà vulnerable sí attack yẹn òun ní.
Tó súnmọ́ gbọ̀ngbọ̀n.
Even lójú tèmi gan, èmi sì rò pé ìpínlẹ̀ Èkìtì gan ó sì fẹ́ súnmọ́ ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, tí mi mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n á ti kọ́kọ́ tún lọ bẹ̀rẹ̀ ní South West níbí báyìí. Tí a bá dẹ̀ wò ó, eléyìí tí ó ṣokùnfà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé wọn ò wà nímúra sílẹ̀. Àtijọba ni o, àtàgbófinró ni o, Àtàwọn aráàlú ni o, kò sẹ́ni tó wà nímúra sílẹ̀.
àtàwọn ará ìlú. Ẹ ṣeun, àlejò wa.
So ewu tó dẹ̀ sì tún wà ń bẹ̀, torí gbogbo ìgbà náà la máa máa rọ àwọn aráàlú kájọ. Wọ́n ti irú kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan bọ̀, nípínlẹ̀ Ọ̀yọ́ ńsìn wọ́n ti ṣe àwọn àgbékalẹ̀ àwọn ojú òpó téèyàn ti lè máa Pè wọ́n láti lè máa sọ ìfitónilétí ohun téèyàn bá rí nsìn, tí ààbò sì wà fún àwọn.
pè wọ́n.
Torí ewu àkọ́kọ́ táwọn èèyàn ń bẹ̀rù fún ni pé, ah, kí n lọ sọ́tán kó mi kó wá tẹ̀yìn wọ So àwọn tí wọ́n dẹ̀ jẹ́ agbófinró, kí wọ́n tún image wọn ṣe, tí èròǹgbà táwọn aráàlú ti ní nípa àwọn agbófinró, kí wọ́n jẹ́ kí wọ́n ní ìyípadà ọkàn.
ìgbín mi lẹ́nu.
Ṣe rí n tá à ń pè ní police brutality yẹn, ó ti affect mentality ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò rí ọlọ́pàá gẹ́gẹ́ bí èèyàn gidi mọ́.
Ọ̀rẹ́.
Ọ̀pọ̀lọpọ̀, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn, mo rí àwọn onílé lónìí tó jẹ́ pé tó sọ pé tóun fi máa wọlé sùn, ò lè gba ọlọ́pàá sílé mọ́ gẹ́gẹ́ bí ayálégbé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, torí díẹ̀ ló kù ẹ̀mí tiẹ̀ gan bá lọ sí ọlọ́pàá tó gbà sílé, òun ni wọ́n wá dojú ìjà kọ nígbà EndSARS yẹn tí tí wọ́n fi kọlù òun náà ní lákòókò gbà yẹn, pé bí ojú tí aráàlú fi ń wo ọlọ́pàá àti ìhà tí ọlọ́pàá tó kọ sí aráàlú kò ń ṣe ìhà tí tó dáa.
tí wọ́n fi kọlu òun náà.
Ọlọ́pàá, aráàlú lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n rí ọlọ́pàá gẹ́gẹ́ bíi pé àwọn tí ẹni tó ń extort wọn pé wọ́n ń gbà
Múwámúwá.
Àgbà lọ́wọ́ mẹ́rìí.
Àgbà wọn ò rí gẹ́gẹ́ bí ẹni tó ń dáàbò bò wọ́n.
So àwọn ìwà ìwọ̀nyí òun ló ń ṣe okùnfà tí ò jẹ́ káwọn aráàlú kí wọ́n fẹ́ máa fi ìfinilétí ohun tí wọ́n rí. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé tó o bá lọ sọ̀rọ̀ fọlọ́pàá lónìí pé ọ̀daràn tó lọ fẹjọ́ ẹ̀sùn, so omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àmọ́ àjọ ọlọ́pàá náà wọ́n ti ń torí ibi tí wọ́n bá ti ń ṣe dáadáa ká sọ, ibi tó bá dẹ̀ kù sí náà ká sọ. Nípa ti eléyìí, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wọn, wọ́n ti ń ṣiṣẹ́ lórí eléyìí tó jẹ́ pé ní gbogbo ìgbà òun ni wọ́n fàyè sílẹ̀ láti máa rí ọ̀gá wọn láti lè wá máa ṣàlàyé. Tí ò bá dẹ̀ tún rí bẹ́ẹ̀ náà, ẹni tó jẹ́ community leader wa, ẹ jẹ́ ká fi tó wọn létí, àwọn mọ̀ bí yóò ṣe dé ọ̀dọ̀ àwọn agbófinró táwa ò bá lè dé, táwa bá lè dé bẹ́ẹ̀. Nítòótọ́ kàńdá ó pọ̀ nù rẹ̀ sí agbófinró bó ṣe wà nù aráàlú òun náà ló wà nù. Láìpẹ́ nípínlẹ̀ ní Rivers, ọlọ́pàá wà tí wọ́n mú pẹ̀lú gẹ́gẹ́ bí ajínigbé, wọ́n wà ńbẹ̀. Àmọ́ a lè ti torí pé Júdásì kan wà láàrin ọmọ ẹ̀yìn 12 ká wá sọ pé àwọn méjèèjìlá yẹn náà ni òun náà ni wọn ò dáa.
Ká wá dá àwọn yòókù
So ọmọdé ọmọlúàbí ó sì wà nù àjọ ọlọ́pàá. Àmì lè tí mo fẹ́ kí ọ̀gá ọlọ́pàá kí wọ́n ṣe ń bẹ̀, mo sọ igi kan kò ń dágbó ṣe. Lóòótọ́ ni lórí ètò àti ìròyìn ọ̀gá ọlọ́pàá Túnjí Dìsù pé yẹn dáadáa ni pé yóò ṣe nǹkan bá mú rí pé iṣẹ́ tó wà ńlẹ̀ kò lè dá ṣe. Lóòótọ́ wọ́n ń gbìyànjú láti fa àwọn èpò kúrò láàrin àlùkámà àwọn ọlọ́pàá, àmọ́ síbẹ̀síbẹ̀ eléyìí ò ṣeé ṣe pẹ̀lú àìsí ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá tó kù àtàwọn aráàlú náà. So a ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti ṣe àṣeyọrí. Àmọ́ ohun tí mo fẹ́ kí ọ̀gá ọlọ́pàá ṣe, ṣe rí ńgbà míì wà tó jẹ́ pé wọ́n fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn pé wọ́n hùwà ìbàjẹ́, àmọ́ àwọn ọ̀gá tí wọ́n rán wọn, wọ́n ń fìyà jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ amú ọlọ́pàá lójú ọ̀nà, ó ń gbowó nírònà, ó ń ṣe nǹkan kan, kì í ṣe pé ó dá ó kàn Ṣàdé kókó yúnífọ̀mù sọ́rùn. Àwọn kan ni wọ́n pàṣẹ tí wọ́n sọ pé kán lọ ṣe, àmọ́ tó bá ti di pọ́rọ̀ bá ṣe tán, wọ́n á yí wípé àwọn kan ni wọ́n rán wọn.
Ó ní alátìlẹyìn ní kó máa lọ.
Wọ́n tó bá jẹ́ pé wọ́n fi sínú àmúlò ìjìyà wọn pé ní station tí mo bá ti jẹ́ DPO, tí mo jẹ́ area commander ńbẹ̀, ìpínlẹ̀ tí mo ti jẹ́ commissioner, ní zone tí mo ti jẹ́ AIG, ní tí ọmọ kan bá hùwà ìṣẹ̀lẹ̀ burú àìdá lábẹ́ mi, bọ́mọ yẹn náà ṣe ń jìyà lọ̀gá yẹn náà ò jìyà. Ẹ rí pé Ó máa yàtọ̀ ńbẹ̀.
Ìjìyà tọ́mọ máa jẹ lọ̀gá jẹ.
Á yàtọ̀.
Ẹ rí i pé kí wọ́n dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti lè máa fi ohun tó bá ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ilẹ̀ rí i pé tó jẹ́ pé ìjìyà, ìyà tí wọ́n ń jẹ, ìrora tí wọ́n ń là kọjá lábẹ́ pé wọ́n wà lábẹ́ ẹnìkan tí wọn ò lè sọ̀rọ̀, tí wọn ò lè fẹjọ́ sùn, òun ló pọ̀ jù.
Ìyẹn di wíwo lẹ́nu àwọn wò.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọ́n fún wọn lórí ọ̀fẹ́ kán máa sọ, kán máa tú síta, bóyá ibi tí wọ́n lè fẹjọ́ sùn sí tí ààbò dẹ̀ máa wà fún wọn, pé kó ẹ̀ lè jẹ́ pé torí pé ẹjọ́ ga mi sìn ká ẹ máa hùwà bàjẹ́, wọ́n pé kíní mo lè fẹjọ́ sùn àwọn tó wà níwájú, wọ́n sọ pé kíní bọ̀ òfin àti ìlànà kò fún wọn ní ààyè báyìí ló jẹ́ pé kó di pé yàmà pé ìyà ń jẹ wọ́n.
Sọ tinú wọn.
Wọn ò sì lè sọ̀rọ̀.
Wọ́n sì lè sọ.
Wọn sì gbọ́dọ̀ sọ̀rọ̀.
Jẹ́ pé Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń kéré ìwà ìbàjẹ́ mi sọ pé bóyá àwọn náà ò rí nǹkan kan bẹ́ẹ̀ o, tó jẹ́ pé wọ́n ń kéré tó pọ̀ jù bẹ́ẹ̀, òun ni pàṣán ìjìyà tí ò dé ọ̀dọ̀ ẹ̀, ewu tó wà ń bẹ̀ nìyẹn.
Wọ́n kéré.
Ẹ rí i pé gbogbo àwọn unit tí wọ́n tọ́pọ̀lọpọ̀ tí wọ́n create, ẹ ṣiṣẹ́ ìwádìí yẹn láwọn ọlọ́pàá in particular tán create yẹn, òun ni wọ́n ń tax wọn iye báyìí lẹ́gbọ́dọ̀. Ọ̀gá Ògúngbè, ẹ̀yin ni ẹ lead team yẹn. Ọ̀gá yín tó bá jọ̀gá pátá, ó máa máa sọ fún yín iye tẹ́ ẹ máa remit sọ́fíìsì ẹ̀ lọ́sẹ̀. Ó ń ṣẹlẹ̀. Ó ṣe rí gbogbo orú yẹn báyìí, ìfiléde ráńpẹ́ tó ṣẹlẹ̀ sí ọ̀gá wa ń sìn tí wọ́n fi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́nu ọjọ́ 3, ṣé àwọn pẹ́sùn tán fi kàn náà nìyẹn pé àwọn tactical team kan òun ló sọ pé tiwọn 2 million làwọn máa máa remit sí ọ́fíìsì òun lóṣù. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. So ńgbà tọ́wọ́ bá ti wá bá àwọn ọmọ yẹn, OYO ni yọ
Ọ̀yọ́.
Ọ̀yọ́ ni ó wà.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn pẹ̀lú àwọn òkìní.
Lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ gbé.
So gbogbo restructuring ó gbọ́dọ̀ wà fún agbófinró, kì í ṣe pé ká pààrọ̀ uniform. Ẹ ti get báyìí. So a gbọ́dọ̀ restructure agbófinró wa. Ọ̀nà mode of operation náà ó tún gbọ́dọ̀ yàtọ̀. Irinṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tó tó ó gbọ́dọ̀ wà fún wọn. So a gbọ́dọ̀ orientate aráàlú náà o Láti lè sọ fún wọn, ojúṣe aráàlú ni. Tẹ́ ẹ bá kọ̀ láti ṣe, ìjìyà náà gbọ́dọ̀ tún wà fún.
Gbọ́dọ̀ wà fún wọn. Ẹ ṣé.
Láwọn orílẹ̀-èdè míì, èèyàn rí nǹkan pé kò sọ, ìjìyà wà fún un. Torí gbogbo eléyìí, àwọn tí wọ́n rìn ká ẹ̀kọ́ tó di pé wọ́n kọlu ìsìnkọlù síléèwé mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n náà ti wá, wọ́n ti rí wọn. Àmọ́ àwọn aráàlú ò sọ torí ìbẹ̀rù bójú tó wà láàrin wọn. So àtọlọ́pàá, àtàgbófinró, kí n kó gbogbo wọn papọ̀, àti aráàlú àtìjọba, gbogbo wa la ní ojúṣe láti ṣe láti gbógun ti ìpèníjà ètò ààbò tó ń fún wa lápò lórílẹ̀‐èdè lákòókò.
Ẹ ṣeun ṣeun, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa, àwọn ni wọ́n ti bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ní tó ní ṣe pẹ̀lú ìpèníjà ètò ààbò ní àwọn ìpínlẹ̀. Ọ̀nà wo ní ọ̀nà àbáyọ? Ó ní wọ́n ti bá wa ṣàlàyé, nítorí gbogbo ohun tí à ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀, ó ní ètò ààbò òun ló ti ń fún wa lápè. Bẹ́ẹ̀ ni, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, a rí eléyìí tó jẹ́ ti àwa aráàlú pé ẹ má jẹ́ àgbójóye, bójú bá rí ẹnu adákẹ́. Eléyìí kì í ṣe àkókò tí a wà yìí. Bójú bá rí, ẹ jẹ́ kẹ́nu ó wí ni o. Torí bí ojú bá rí tẹnu bá dákẹ́, ó lè jẹ́ ẹ̀kúnlé ilé rẹ ni yóò ti ṣẹlẹ̀, ó lè jẹ́ ilé ìwé àwọn ọmọ rẹ ni yóò ti dún. Ìdí tí ọ̀rọ̀ ti fi yí padà ní bójú bá rí kẹ́nu ó wí ni o. Bẹ́ẹ̀ ni ká lè mọ ọ̀nà tá a tún gbé gbà tí a ó fi gbógun ti ìwà àìsí ààbò eléyìí tó ń bá wa fínra láwùjọ lónìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa.
Ẹ ṣé àtúntò.
Ẹ bá mi dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sunday Babalọlá.
Ẹ ṣeun púpọ̀.
Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn ará ilé.
Adúpẹ́ lọ́wọ́ oníyan, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti bá wa fi àpèrè tẹ́ẹ̀dí jẹ̀gbádùn ètò tòní, torí ẹ̀yin lẹ́ ń bẹ́ ń bẹ́ ohun tí àwa náà fi ń dún bí. Adúpẹ́ lọ́wọ́ yín, ojú tẹ́ fi ń wá òní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa òní di, ẹnu tí wà sí ní kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gbé pété sí fún ti òwúrọ̀ yìí. Orúkọ tèmi ò yí padà, èmi lọ́mọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe tó ìpé ìpéjú òun náà ní àlàáfíà àti nọ́gbàrá nọ́gbòrò àtọ́ ẹsẹ̀ kùkú àdé ọ̀nà jíjìn, àmọ́ a ò rí jù báyìí lọ. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ StarTime àti free to air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ti ṣe ń ra dátà, tí ẹ̀ ń subscribe, tí ẹ sì ń wo àtẹ wa lórí YouTube. Inú wa dùn, àdúpẹ́ pẹ́ òkun. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò ibi tí ẹ ti ń mówó abudí ní tí olókun àti tọlọ́sà. Ọlọ́run yóò máa bù sí fún gbogbo yín. Ǹjẹ́ à ń fi àkókò ìpè gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti ilé ìdókòwò àti gbogbo àwọn ilé ìwé àti ilé ìjọsìn, ẹ bá nífẹ̀ẹ́ láti ṣe onígbọ̀wọ́ abala yòówù lórí ètò Káàárọ̀ Oòjíire, àbí ẹ nífẹ̀ẹ́ láti gbé ètò yín wá sórí iléeṣẹ́ Kaftan Television, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tí ó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká lè fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o. Kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.